Níṣẹ́ ni ọ̀rọ̀ náà ló mà ti ń jà ràìnràìn tó ń da agbo àwọn olóṣèlú, pàápàá ní ilẹ̀ Haúsá, tó ń da agbo wọn rú báyìí o, lórí bí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá tí wọ́n ń jẹ́ Coalition of Northern Youth Groups, CNYG, bí wọ́n máa ṣe pariwo síta tí wọ́n sì tú àṣírí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń múra báyìí o láti gbé àwọn gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Haúsá kan tí wọ́n ṣe alátakò ẹ̀, tí wọ́n kò gbà tiẹ̀, ní àwọn olóṣèlú bíi gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, àwọn bíi gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian Peoples Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Sẹ́nẹ́tọ̀ Musa Rabiu Kwankwaso, àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Adamawa, ìyún Alhaji Jibrilla Bindow. Àwọn ni wọ́n mà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná mà ló múra láti gbé, tí wọ́n sì ti jẹ́ kó di mọ̀ pé kí Tinubu má ṣe dán wò. Wọ́n ní bó bá dán wò, ó fẹ́ rí ìjà àwọn Haúsá, àwọn yóò sì bá ná tán bí owó ni. Ẹ rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìní Malam Nasir El-Rufai tó kópa takuntakun nínú àwọn tó jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìní El-Rufai ló máa ti di alátakò Tinubu, jẹ́ pé àwọn ọ̀rọ̀ kò bákùngbé, àwọn ọ̀rọ̀ tí ò dùn máa gbọ́ létí òun ni bàbá náà ní ó ń sọ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n ní báyìí, àwọn ẹgbẹ́ ọ̀dọ́ àwọn ilẹ̀ Haúsá tá a sọ yìí, Coalition of Northern Youth Groups, CNYG, wọ́n ti fẹ̀sùn kan Tinubu pé láìpẹ́ ni yóò gbé El-Rufai nítorí pé ètò tí ń lọ ní abẹ́ ẹ̀. Wọ́n jẹ́ kó di mọ̀ pé àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission, EFCC, àwọn ní Tinubu fẹ́ dẹ sí El-Rufai tí wọn yóò fi ẹ̀sùn jẹgúdújẹrá kàn, ṣùgbọ́n tí wọ́n ní nítorí àtakò ẹ̀ ní Tinubu fẹ́ fi EFCC gbé, tí kìí ṣe pé bóyá El-Rufai jí owó kó. Wọ́n ní El-Rufai nìkan kọ́ o, wọ́n ní wọ́n tó fẹ́ ṣe bẹ́ẹ̀ fún Kwankwaso náà. Wọ́n ní nítorí pé wọ́n rí i pé kò fẹ́ gba nǹkan tí wọ́n ń wí lẹ́rọ̀, ó sì lẹ́nu nílẹ̀ Haúsá. Wọ́n ní ṣùgbọ́n àjọ EFCC iná fẹ́ fi pọ̀ náà mọ́. Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ lórúkọ ẹgbẹ́ Coalition of Northern Youth Groups òun ní akọ̀wé wọn, ìyẹn Ibrahim Mohammed, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó fi àtẹ̀jáde síta. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ pé Jibrilla Bindow tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Adamawa, ó ní Tinubu múra láti gbé òun náà. Bẹ́ẹ̀ ló fi ẹ̀sùn kan Tinubu pé ọdún tó ń bọ̀ yìí, ní ọdún 2026 táwọn wò lọ́ọ̀kan yìí, òun ni wọ́n fẹ́ máa kó gbogbo àwọn tí à ń sọ yìí. Wọ́n wá kádìí ọ̀rọ̀ wọn nílẹ̀ wípé bí Tinubu ṣe gbé mínísítà ọ̀rọ̀ ìdájọ́ àná, Amòfin Abubakar Malami, tó jù sátìmọ́lé, wọn ni ó ń fìyà òṣèlú jẹ ni, kì í ṣe kókó jẹ. Wọn láwọn sì ń pèpè fún pé kó tètè fi Malami sílẹ̀ nítorí pé ọkùnrin náà ń ṣàtakò ẹ̀ ní ló ṣe lọ jù sí àtìmọ́lé.